Okay, one more time. Nǹkan tó bá wọ anybody ló lè fẹ́ inú wọn sọ. Ọmọ ọ̀rọ̀ yọ̀ ọmọ tí wọ́n ta, ọmọ láti jẹun lọ o. Ẹ fi wọ́n sílẹ̀ o. Mi ò gbọ́, orin yìí ni o. Ẹ máa gbọ́. Ẹlẹ́nu máa ní máa jẹ́, ẹlẹ́nu máa ní máa sọ Àdìgún. Ó wà lẹ́kọ̀ọ́. One love, everybody.
Àjàsà ló ń bọ̀, mo kí everybody, àṣeyí ṣàmọ̀dún, na so e be. Adé Baba Show, Gbenga Adéyínká, Laugh Matters, à ń enjoy ara wa, à ń catch gbogbo fun, no be today láti ń ṣe, every time tá à ń ṣe ló ń lé, ló ń peléke sí, ó ń dùn sí.
Santori. Lady kan wà lẹ́yìn báyẹn, mo ríran sí ẹ. Kẹ́mi lorúkọ ẹ. O jókòó sí regular, gbogbo ayé wà VIP. What's that? There are some mysteries that are happening people don't know. Àwọn nǹkan tá a fi ń trend sí la fi ń gbàdúrà. Lọ sáwọn church wa máa ní tó Father Lord help me have mercy. No, àdúrà ti kú òun bẹ́ẹ̀. I was in one church today. Bẹ̀rẹ̀ Ìbàdàn. Wòlíì kan wọlé. Ẹ̀mí tó kọ́kọ́ lò àwọn nípa ìkan tí ń bá wọn ní ayé. Ó kàn wọlé ni ó ní, ah, abúlábúlábù. Assistant pastor ló dáhùn pé bọ́ọ̀dì ẹ̀. All those things na who and the way wey Ibadan people take dey celebrate you, if negative never dey the world, e never strong. One of my fans say, ah, Arole comedian, ah, o funny. They go add negative word. Ah, Arole, o funny kú, o funny ṣòfò, o dá játijàti. They go put negative. I dey with my mama na 2 days ago for Ibadan here. I dey with my mom. My mama dey beside me. One guy just see me. Ah, Arole comedian. Ah, Arole. Ìyá ẹ. And my mama dey beside me. Ìyá ò ní gbádùn. My mama call us. Láíláí yẹ. Má ẹ̀ bá sọ pé ọmọ mi ò ní gbádùn mọ́ láyé. The guy go. Na my mama look me. I say, "Mommy, the show wey I do for Lagos, where Ambode dey there." As I crack first joke, governor no too laugh. As I crack second joke, gbas! Na him governor look me say, "Ah, Arole, ò ní gbádùn." My mama look me, "Arole, ò ní gbádùn. Èmi ìyá ẹ̀gbọ́n ò ní gbádùn." And ladies and gentlemen, you still can't joke with churches. I'm going to drop this before I call up Shete. We dey one church for Ibadan where we go. Pastor said, "Wo, bó ṣe ń bọ̀ next week Sunday, come with a quantity of water. Your water will determine your miracle." As my mama look me, my mama say, "Toyin, tó bá jẹ́ pé omi ló máa determine miracle next week, wàá gbé omi." I say, "I don hear." As we dey go that Sunday, mama say, "Toyin, ṣé o ti ready?" Mo ní bẹ́ẹ̀ ni mà. Ó yá, gbé 25 litre mi, gbé another 25 litre mi. Na I carry 50 litre reach church. Man of God say, "Ṣé o ti gbọ́ mi ní gbogbo ènìyàn?" Àní bẹ́ẹ̀ ni, omi ẹni ìyanu ẹ̀, ó yá gbé omi yẹn sókè. Ah! Na I dey shake. Na I carry 50 litre on. As I carry 50 litre, man of God say, "Wo, ṣé o ti ready? Kí ni ìwọ gbé mbẹ́?" I say, "50 litre." Ìwọ ńkọ́? One guy shout, "Pure water." That day I first fear Igbo people. One Igbo man just raise pipe. I say, "Una, una, where is your water?" I say, "Una forget. That's the trailer outside." Pastor say, "I decree your water becomes your miracle." We say, "Amen." Man of God say, "See, close that door. The Holy Spirit told me, omi tó o gbé wá yẹn, o gbọ́dọ̀ mú kó o parí ẹ̀." Ah! And people wey dey beg on social media, una wahala don too much o. Everyone that abuses people on Insta blog there, Holy Ghost. People wey dey abuse for Tunde Ednut, Holy Ghost. You better hear me, God will punish you. I just comment for Tunde Ednut page. I just write that there. Tunde post it. I come say, "See your teeth." That's my only comment. "See your teeth." The way some people go yab you, the girl just put am at official Arole. Her name na Eddie Berry. She just reply, "When Jesus died on the cross and said it was finished, I didn't know it was your brain that Jesus was talking about." Ladies and gentlemen, that's my time. Have a lovely night, man.
When is your show in Northampton?
In case you're in Northampton on the 5th of May, Arole live in Northampton. Fifth.
Baba gbọ́ mi o, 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 o. Olúwa ti ṣe, dem big deals we dey play. Yeah. Olúwa ti ṣe, thank you Baba God ẹ ṣé. Yeah. Olúwa ti ṣe, dem big deals we dey play. Yeah. Listen, see, hip hop is a movie. I should get an Oscar. God punish anybody wey say we no go prosper their father. Still getting high without a ladder. Lot of fake MCs around.
Coming in links to the Fast back guy.
Yọlá Badmus.
Bukky Wright.
Olamide.
Eva.
Jimmy Jack. CDQ.
Gbẹ̀ngà Adéyínká.
Tayo Ṣọ̀bọ́lá. Young Six.
Ìyábọ̀ Òjó.
Kiss Daniel.
Fírànkẹ́ Òjó Anthony.
Ẹ máa wo
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Mo wà ń bí.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Ẹ máa wọ, ẹ máa fọ.
Kí la rí gbọ́.
Mo kí yín o.
Òun lẹ ti ń gbọ́ ẹ̀.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Ètò gidi ni o.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Ti gbọ́ nǹkan tá a rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ètò tó dùn ní ò la rí gbọ́.
Má yí kó mẹ́.
Kí la rí gbọ́.
Bílẹ̀ kẹ́wọ̀n rí gbọ́.
Ẹ mọ bó ṣe ń lọ náà.
Kí lẹ rí gbọ́.
Máa wo program yẹn.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ẹ máa wò ó.
Ṣé ti gbọ́? Tẹ́ ẹ bá fọwọ́ kan tẹlifíṣàn yẹn, má gbé kúrò.
Kí lẹ gbọ́.
Èdè tó bá àná máa gbọ́dọ̀ máa sọ.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Bá mi ò dán mọ́rán bọ̀, ẹ manage.
Kí la rí gbọ́ náà ni.
Kí la rí gbọ́.
Kí ni gbogbo wa rí gbọ́?
Ètò ní Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ẹ ṣé gan-an.